Nobody, kò sẹ́ni tó lè sọ ogun tí mo kọ̀ bí èmi gangan.
يقول بأنه واجه محاربات.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn doctors.
والذين ساندوه في هذه الحرب هم الدكاترة في البلد وعلى رأسهم دكتور سراج الدين الأسرى.
Láti gbógun ti Láti gbógun ti òrìṣà bíbọ.
Ṣé ẹ bínú pé ọ̀rọ̀ Olúwo sí Saudi Arabia ó lápá kejì ní ọ̀rọ̀ gbọ́n ẹ̀dá ni, ẹ foríjì mi. Apá kejì náà rèé. Eléyìí làwọn onísinimá máa ń pè ní concluding part. Now, a wọnú ọ̀rọ̀ Ọba Adéwálé Abdulrasheed Àkànbí. Mo ti fa àwọn fídíò kan hàn yín nínú apá kínní. Ẹ̀já tó kọ́kọ́ wo fídíò eléyìí ká tó wo ti Ọba Abdulrasheed ńgbà tí wọ́n dé sí àárín àwọn èèyàn yẹn ní Saudi Arabia. Òun ṣẹ́ṣẹ́rẹ́ ní joníṣẹ́ lójú. Ìwọ̀n bá bánà tán ṣe náà rèé o, ọjọ́ wọn lójú tó nǹkan. Ẹ lè sọ bẹ́ẹ̀ ẹ àbí àwọn yẹn kú gbé kámẹ́rà kalẹ̀, á record gbogbo tó bá ṣẹlẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni sówó ni ò sí ní gbogbo àwọn tó tẹ̀lé Olúwo lọ rèé. Bàbá gbàgádá gẹ̀rẹ́yẹ gẹ̀rẹ́yẹ, àgbàdá ni wọ́n gbé lọ, àgbàdá kábíyèsí yín lélẹ́yìí. Ẹ̀yin ọmọ wo tẹ́ ń jánu lórí social media, ọba yín relé yìí, wọ́n ti lọ fókọ yín seal business lórílẹ̀‐èdè Saudi Arabia. Ẹni ẹlẹ́ni ńgbà tó gbọ́n tó ń lọ ní kémi ọgọ̀ ń lé ní mọ́mọ̀nà, ẹni ọba mọ̀nà là á tẹ̀lé. Wọ́n fàga kan dá lọ́lá, wọ́n ní kí bàbá ó jókòó. Bàbá wa jókòó gbáà, ó jókòó gbáà. Àwọn ẹni ẹlẹ́ni náà jókòó, wọ́n ń wò ó, wọ́n ń wo ọmọ ìjẹbẹ̀rí sí jápọ̀ àyà ẹni títí ẹ̀ òkun lójú tó jẹ́ pé tẹni ẹlẹ́ni ní ń lé kiri. Àkọ́ríkọdà ẹ̀sìn tẹ́ ń sìn ni Ọlọ́run lẹ̀ ń gbé ga ń bẹ̀, ṣùgbọ́n ẹ̀ lè dá mọ́ṣáláṣí yín kọ́. Ẹ̀sẹ̀ ń béèrè ìrànlọ́wọ́ ní Saudi Arabia kí wọ́n bá yín kọ́ mọ́ọ̀sì. Bó o lójú ṣe tìyín tó, bó o lójú ò ṣe tìyín tó, èèyàn kan ṣoṣo ńlọ́kọ́ Winner Chapel, Winner Chapel, 50,000 seaters, just one person. Oyèdépò nìkan ló dá kọ́. Ó ní yunifásitì méjì bí ó bá ti pé mẹ́ta mẹ́ta, yunifásitì bíi mẹ́ta. Ó ní special jet, èèyàn kan ṣoṣo. Ṣùgbọ́n nídìí ẹ̀sìn tẹ́ ẹ gbàgbọ́, torí pé ẹ̀sìn tí kálukú wa bá gbàgbọ́ náà ni ó fi sin lọ́ ńbẹ̀. Tẹ́ ẹ ti ń sin lọ́ ńbẹ̀, ẹ lè dá mọ́ṣáláṣí yín kọ́. Wọ́n ní mọ́ṣáláṣí àwọn ò yàtọ̀ sí ilé ìgbọ̀nsẹ̀. Olúwo ń sọ eléyìí ní Saudi Arabia kán lè bá a fún lówó. Ọmọ lágbára o, kọ́lọ́ wọn mọ̀ máa ṣàánú wa mọ̀ ni o. Ọba Abdulrasheed ló jókòó kalẹ̀ yìí, wọ́n rè kí wọ́n ń fún ní nǹkan mu. Bàbá, ẹ gbà kẹ́ ẹ mú o. Bàbá, ẹ gbà kẹ́ ẹ mú, ẹ gbà kẹ́ ẹ mú, ẹ gbà kẹ́ ẹ mú. Àwọn ọmọ Ìwó tí wọ́n wà ní Saudi Arabia lélẹ́yìí, ṣe hàn pé gbogbo wọn lọ fún àjì ni, ṣùgbọ́n dàbí ẹni pé àwọn kan ń gbé bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn eléyìí òun ti mọ èdè Saudi Arabia sọ, wọ́n gbọ́ èdè wọn, wọ́n lè sọ dáadáa. Àwọn eléyìí ní wá ń kí Olúwo yìí, wọ́n mọ wá ń kọ̀ọ̀kan, wọ́n mọ wá kí bàbá wọn. Àwọn eléyìí ló fi wá rò pé èèyàn pàtàkì ni ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Wọn mọ̀ pé kò sí nínú number 1 to 10 ní ọba aládé nílẹ̀ káàárọ̀ òjíire. Bí wọ́n bá mọ bí wọ́n ṣe dàgbà sí, bí wọ́n ṣe senior sí, bọ́n ibípò wọ́n ṣe ga sí, wọn mọ̀ pé Olúwo sí number 10. Olúwo present rẹ̀ gẹ́gẹ́ bí number one king. Olúwo present Ìwó gẹ́gẹ́ bí orírun ìran Yorùbá.
Ó ní tán bá ń sọ ìlú tí wọ́n ti ń sọ èdè Yorùbá tí gbogbo wa ń sọ, ó ní wọ́n ń sọ̀rọ̀ nípa Ìwó. Òun ò kì í ṣe ọba tí àwọn òyìnbó gbéga. Mí ní gbẹnu Olúwo sọ̀rọ̀ o, torí mọ́gbọ́n mọ́gbọ́n kò sẹ́ni tí gbẹnu ọlọ́kùnrin mú ogun. Ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà ńlá tí gbọ́ mọ́tá mọ́tá mọ́tá. Àkàndọ̀rọ̀ Awíkonko, n ò fẹ́ gba àkókò yín rárá o, n ò fẹ́ gba àkókò yín pàápàá. Ẹ jẹ́ ká wọnú fídíò Olúwo ká lè tètè sọ̀kalẹ̀ nínú nǹkan tá a fẹ́ sọ. God bless you all.
Nobody, kò sẹ́ni tó lè sọ ogun tí mo kọ̀ bí èmi gangan.
يقول بأنه واجه محاربات.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn doctors.
والذين ساندوه في هذه الحرب هم الدكاترة في البلد وعلى رأسهم دكتور سراج الدين الأسرى.
Láti gbógun ti Láti gbógun ti òrìṣà bíbọ nílẹ̀ Yorùbá.
الواحد يريد أن يحارب الشرك في بلاد يوروبا.
Ó lágbára púpọ̀.
أمر صعب جدا.
Nítorí gbogbo àwọn ọba tí wọ́n wà nílẹ̀ táwọn náà wà ní tí wọ́n mọ̀ ní ọba gbọ́dọ̀ bọ òrìṣà.
لأن جميع ملوك بلاد يوروبا يهتمون بالشرك.
Even gan àwọn tó jẹ́ mùsùlùmí nínú wọn, wọn ò gbàgbọ́ pé ọba ò gbọ́dọ̀ má bọ òrìṣà.
حتى المسلمون من الملوك هم يهتمون بالشرك أيضا.
So wàhálà gidi ni.
وهذا أمر صعب جدا.
Àmọ́ mo dúró.
لكن وفقه الله للقيام بهذا الأمر.
Wọ́n sì gbógun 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 tì mí, ṣùgbọ́n mo dúró tọ́lọ́run.
حاربوه بكل أنواع المحاربة، لكن وفقه الله للقيام بهذا الأمر.
Nítorí tó dùn mí jù ní pé mo rò páwọn tó jẹ́ mùsùlùmí láàrin wọn gan wọn ò tiẹ̀ tún gbà ní, ṣùgbọ́n wọ́n gbà ní pé èèyàn gbọ́dọ̀ sin Ọlọ́run kó sì tún bọ òrìṣà.
وكان يظن بأن المسلمين من الملوك كان ينبغي أن يعترفوا بعدم الإشراك بالله سبحانه وتعالى.
Wọ́n ní torí pé àwọn bàbá ńlá àwọn ni ó fáwọn lélẹ̀.
وأنهم كما يؤمنون بالله يرون أنهم لا بد أن يقوموا بالشرك.
Ṣùgbọ́n èmi nírọ̀lẹ́ kẹ́ ẹ wá wo orú ogun tí mo jà. Mọ́ nǹkan tí wọ́n ti sọ ó ti pọ̀, àwọn dókítà ti sọ̀rọ̀ dáadáa.
وقد تكلم الناس كثيرا.
Níbí báyìí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ bí Ìwó ṣe jẹ́.
هو يريد أن تعرفوا كيف طبيعة مدينة إيوو.
Ìwó tó jẹ́ pé Ọlọ́run fi mí jọba lé lórí.
مدينة إيوو التي وفقه الله ليكون ملكا عليها.
Mo fẹ́ jẹ́ káwọn èèyàn wọlé ká nítorí wọ́n ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó
Ṣé kí n máa sọ̀rọ̀? Ẹ̀ ká ṣẹ́tù díẹ̀.
هو يريد أن يعني ينصت الناس حتى
لو سمحت. هذا السلام، جزاكم الله خير.
نعم، ماشي.
Okay. Jama'a,
نعم، بسم الله.
Assalamu alaikum. Sallu ala Nabi Mustafa.
هو يصلي على نبينا صلى الله عليه وسلم.
Ibi tí mo jọba lé lórí, the place where I'm the king.
يقول بأن المكان الذي وفق ليكون ملكا عليها عليه
Is a very ancient kingdom.
Wọ́n ní ọba tó nítumọ̀ ní àwọn jẹ́.
عربية.
Ẹ sọ ní Arabic.
Ọba tí الملك الذي المكان الذي
Tó ti pẹ́, ancient, ó ti pẹ́ púpọ̀.
tó jẹ́ pé ipò tó ga ní ìlú.
Arabic lẹ́yìn ọ̀sán.
بالعربي اهدى يا شيخ، قل لا اله الا الله.
المكان الذي وفق وكان ملكا عليه هو من الأماكن القديمة.
Okay. Ṣùgbọ́n ó jẹ́ ibi tó jórísun àwa tá a jẹ́ Yorùbá.
وكان أصل من أصول يوروبا.
Tá a máa ní Yorùbá gangan, Yorùbá tí gbogbo Yorùbá ń lò, òun ni Yorùbá tiwa.
وإذا يريد الإنسان أن يتكلم عن
Àwa dẹ̀ lórísun bẹ̀.
فأصل يوربا الذي نتكلم به هو الأصل الذي نتكلم به.
Ìmọ̀ Ọlọ́run wá ṣoore fún wa tó jẹ́ pé ọba ló gba Islam.
Jẹ́ kí ọmọ dá sí
Ọlọ́run wá ṣoore fún wa nílùú Ìwó tó jẹ́ pé ní 16th century ọba ló tún gba Islam.
نعم، ولقد وفق الله يعني مدينة إيوو، وفي القرن السادس عشر الميلادي يعني أسلم يعني ملك مدينة إيوو، دخل في الإسلام.
Ṣùgbọ́n láti gbà yẹn,
ومنذ ذلك الوقت
Islam wá ń lọlẹ̀ níbẹ̀.
يعني يتراجع يعني الوجود الإسلامي في هذا.
Nígbà tó di 19th century, 300 years after,
وفي القرن التاسع عشر أيضا
ọba kan tún dé, òun náà tún gbé Islam jáde.
جاء ملك آخر وجاء معه المال.
Ṣùgbọ́n nígbà tẹ́mi dé,
لكن لما جاء يعني جلالته
kìí ṣe pé mo gbé Islam ga nìkan.
ليس بأنه أعلى شأن الإسلام فقط،
Gbogbo òrìṣà pátá mo ní mo parí.
بل هو حارب جميع الأوثان.
Kìí ṣe píparẹ́, mo ń fín wọn lẹ́gba tí mò ń nà wọ́n.
بل هو يعني يقاتل يعني على
Mo sì gbé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba.
ويقاتل هذه الأوثان والأصنام.
Insha Allah.
نعم.
Tí ò sí agbára míì.
هو لا يخاف أحد إلى الله.
Wíwá tí mo wá sí Saudi yìí, ájì ni mo ní mo wá ṣe.
يعني قصده في يعني قدوم بلاد الحرمين هو قصده هو أن يأتي للحج.
Mo kàn ní mo ẹjẹ́ ń ṣàsanwó ájì kí n máa bọ̀.
يعني هو فقط دفع يعني يريد
Kémi náà lọ wo ájì, kí n lọ wo Mẹ́kà wò.
يريد أن يشوف أن ينظر يعني أن يرى،
Ṣùgbọ́n tí mo rí lénìí,
لكن ما يراه الآن
ah, ó fún mi ní agbára o.
هو يعني أعطاه يعني قوة، يعني قوة مضاعفة.
Ẹ pé wọn ò dá wà o.
نعم، أنه ليس لوحده.
Nítorí mo rò pé mi nìkan mo dá wà ní.
هو كان يظن أنه يعني يحارب الأوثان لوحده.
Wọ́n gbógun tì mí o.
هو محارب يعني من كل مكان.
Wọ́n á máa sọ fúnjọba pírẹsidẹ́ǹtì pé àníṣe kò kìí ṣe èèyàn gidi.
ناس يعني يبلغون النظام في الدولة اللي يعني يريدون أن يعزلوه لأنه حارب الأوثان.
Mo sì dá wà náà ni.
يرى نفسه وحيدا.
Àfàwọn dókítà yìí.
لكن هو يعني يرى يعني وراءه
Àwọn tí mo mọ̀ kan tí mo máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a jẹ jókòó.
هم الذين يراهم معه دائما.
Èmi nìkan ni á dójúlé o.
هو فقط المستهدف.
Àtọba.
هو نعم.
Àtìjòyè.
نعم.
Àtàwọn ọmọ ìlú. Ibùn gan àwọn tó jẹ́ mùsùlùmí míì gan sọ pé fi ọ̀rọ̀ òòṣà lẹ̀ máa sọ nǹkan kan máa sáà ṣe ti.
بقية الملوك ويعني وحواشيهم وجميع الناس يهددونه ويحذرونه أن يترك هذا الشيء يستريح وينعم بحياته.
Mo ní kò sí nǹkan mi lẹ́yìn ọ̀rọ̀. Mo ní ò sí nǹkan mi. Ibẹ̀ ní sì kò sí. Ó gbogbo o.
لكن هو لا يقبل لهم.
Wọ́n set mi pẹ̀lú obìnrin gbogbo ẹ̀, wọ́n fẹ́ yàwó wá fún mi lé, wọ́n set gbogbo ẹ̀ ṣe.
أغراه بالنساء أغراه بالنساء وبالمال لكي يعني يرجع.
Àwọn ní Ọlọ́run àdó tì. Wọ́n poison mi.
حتى سمموه.
Wọ́n tún gbé, wọ́n tún sanwó ẹ̀mọ́. Canadian ni mí, Canadian citizen.
هو كان عنده الجنسية الكندية.
Mo ní Canada, wọ́n tún sanwó ẹ̀mí mi pé kí wọ́n pa mí.
وحتى يعني دفع لمن يغتاله في كندا.
Bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tí wọ́n kọ́ pa mí, ẹni tí mo ti ṣàánú fún ní ọdún 12 sẹ́yìn.
لكن من توفيق الله سبحانه وتعالى الذي يعني يتزعم
Èmi ọ̀dà màmá, ṣùgbọ́n bó ṣe rí mi báyìí,
سبق أن قد ساعده.
ẹni tí wọ́n sanwó fún,
الذي دفع إن له لاغتياله كان صاحب الجلالة قد ساعده وقد أنعم عليه بأشياء كثيرة.
mo ti sọ̀rọ̀ fún un. Ní 2019 ní ẹni kọ́ pa mí.
يعني في عام
2007 lèmi ti ràn lọ́wọ́.
وقد سبق أن ساعده في 2007 يعني 2007.
Ẹgbọ́n náà tóbi. Tekbir, tekbir, tekbir! Ọlọ́run bẹ.
الله يعني أن الله واحد.
Ẹ dúró tọlọ́run.
هو يوصي بأن يتقي.
Ogun tí mo ti jà, ó yẹ kí n máa mò ń sunkún báyìí, ṣùgbọ́n yìí lè
هو يبكي، هو يعني ضميره يبكي.
Mo mọ ogun tí mo jà.
من شدة ما قد يعني ما واجه وعانى هذا السبيل.
Ah, ọ̀pọ̀. Mọ́lẹ́ ní mo rí pé mo ti láwọn ọmọ ìyá.
هو الآن كأنه دخل، هو يرى أنه يعني في عهد جديد.
Mo ti láwọn ẹ̀gbọ́n.
لأنه وراءه وراءه إخوة.
Mo ti láwọn àbúrò. Mo ti lọ́mọ ìyá, mo ti ní ìyá, mo ti ní bàbá.
وراءه يعني وأمه وكل شيء في هذه البلاد.
Nílùú Saudi Arabia. Láti ìlú láwùsá ti wá ìdílé kẹfẹ́ láwùláwà láàkó wọ́tà.
هو يؤمن بهذه الكلمة.
Àdúgbò ẹ̀.
أنه لا حول ولا قوة إلا بالله.
Mo dúpẹ́.
هو يشكر
Ẹ ṣe púpọ̀ gan. Wọ́n mọ wá fẹ́ bẹ̀ yín, ìlú Ìwó, mọ́sálásí tó jẹ́ pé àkọ́kọ́ ni, kìí ṣe nílẹ̀ Yorùbá nìkan o,
هو له طلب وحيد، طلب أن في مدينة إيوو الذي
ní Nàìjíríà. Mọ́sálásí ọ̀hún ojú tì ní o.
قال في جامع كبير هو أول جوامع في قبلة يوروبا.
Mọ́sálásí àkọ́kọ́ ní Nàìjíríà, kìí ṣe nílẹ̀ Yorùbá
وضع هذا الجامع الآن مما يندى له الجبين.
Ṣùgbọ́n ojú tì ní mọ́sálásí ọ̀hún.
المن يعني يندى له.
Wọn ò gbọ́dọ̀ pé bẹ́ẹ̀ mọ́sálásí, tọ́ílẹ̀tì lèyàn ó pè.
سبحان الله، يعني هذا الجامع اليوم لمن يراه كأنه يعني أناسا أو يعني
Nítorí pé wọ́n dojúlé lù ú.
لأن المدينة مستهدفة لإسلامه هو.
Wọn ò sọ, wọn ò mọ̀ọ́mọ̀ sọ ìlú ńlá, wọn ò sọ náà bẹ̀.
حتى الطرق المؤدية إلى هذه المدينة مهملة.
Èmi gan nígbà mo jọba ni mo bẹ̀rẹ̀ sí ní lọ fi cement tí mo bọ́ sí ojú títì tí mo ń fi cement sọ.
لما تولى لما تولى يعني هذا المنصب هو بنفسه ذهب إلى هذه الطرق يعني يصلحها.
Ìlú ńlá ni o. Ọba 35 ni mo ní lábẹ́ mi, kingdoms tí mo ní lábẹ́ mi.
منعوه من ذلك يعني.
Kingdoms tí mo ní lábẹ́ mi, kingdoms.
نعم، الممالك التي اللي تحت يعني
Èmi ń fi ìyàrá, mo ní agbára láti fi
أكثر من 25 مملكة.
35.
35 مملكة يعني.
Lọ́ba tó wà lábẹ́.
أكثر من 35 مملكة تحت
Ẹgbẹ́ mi mo sọ wọ́n dọ̀ba.
هو الذي يزوجهم وينصبهم ويدير
Èmi yìí ṣe ọba tí èbó gbé sókè.
ليس يعني هو يعني الملك هو عرشه.
Mo ti jọba kí èbó tó dé.
ما شاء الله.
يعني وهذا العرش كان موجودا قبل الاستعمار.
Mọ̀ wọ́n dójúlé lu yẹn.
لكن المدينة مستهدفة.
Nítorí wọ́n mọ ògo rẹ̀ lọ́jọ́ iwájú.
لأنهم عرفوا قدر هذا العرش وهذا المنصب.
Wọ́n mọ̀ pé irú ọlá tó lọ ń ṣe sí Mẹ́kà yìí, tó ṣe sílùú Saudi Arabia yìí, kò sọ lámì ń lu ìyàfọ̀ lọ́hùn o.
يعرفون أن نعم، يعرفون أن إذا صمد على هذه
Kò sí ọlá kankan ní Saudi Arabia, Ọlọ́run ló fún yín lọ́lá.
يقول أمر المدينة إلى مثل ما صار
Ẹ ní nǹkan kan Ọlọ́run.
إن شاء الله، إن شاء الله.
لذلك يحاربونه دائما.
Títẹ̀ sì fi jálágbára ayé.
بهذه القوة يعني المعنوية
Ọlọ́run ti wá fẹ́mi náà.
أقوياء في هذه البلاد.
Ọlọ́run ti fún mi ní irú ọgbọ́n yẹn.
وقد أهداه الله إلى هذه القوة.
Iná ni ó sì wò
وهذه القوة هي التي تصنع القوة المعنوية هذه هي التي تصنع هذه المدينة
tí wo fi dìlú ńlá. Bí wo bá ti dìlú ńlá, Nàìjíríà náà dìlú.
تحاكي بلاد الحرمين إن شاء الله، يعني من حيث الاستقرار والأمن و نعم.
Ọlá wà Nàìjíríà, ṣùgbọ́n wọn ò mọ Ọlọ́run lọ́kàn.
كل شيء يعني متوافر في نيجيريا، لكن لم يعرف الله، لم يوحد الله. هذه المشكلة.
Ọlá wà Venezuela, epo wà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ń jìyà.
وأيضا ما أكثر الدول التي يعني تنعم بأنعم كثيرة لكن معذبون لأنهم تركوا التوحيد.
Epo wà ní Canada, ṣùgbọ́n wọ́n ń jìyà.
البترول في كندا لكن يعني غير معذبون أيضا.
Epo wá wà ní Saudi Arabia, kò jìyà.
والبترول
Mo wá ń sọ fún yín, ẹ fi Ọlọ́run tọ́lọ́ bá yọ̀ǹda fún yín ní Saudi Arabia, tọ́lọ́ bá yọ̀ǹda fún yín ní ìlú yìí, tọ́lọ́ bá yọ̀ǹda ní, nítorí tọ́lọ́ wọn ọ̀bá ní ẹ ṣe ẹ̀ tó bẹ́ẹ̀.
هو نعم، هو يطلب يعني طلبه السابق.
Tọ́lọ́ wọn ọ̀bá yọ̀ǹda fún yín, ẹ̀ lè ṣe.
ما تستطيعون أن تعملوا شيئا إلا بإذن الله.
N tí mo sì ń bẹ̀bẹ̀ fún yín náà ni pé ẹ ran Islam lọ́wọ́ láti ìlú Ìwó.
هو يطلب
Ẹ jẹ́ ká kọ́ mọ́ṣáláṣí yẹn, ká dójú ti àwọn tí wọ́n ní ìlú Islam, ìlú àfáà yẹn pè wọ́n.
هو يطلب من هو يطلب من صاحب يعني أن توجهوا اهتمامكم إلى هذه المدينة، وأيضا أن تساعدونا في بناء يعني هذا الجامع الكبير.
Gèrè Mèlàmí.
لنعيد تاريخه.
Òun ni ń pe Ìwó, Ìwó ìlú àfáà.
مدينة يعني إيوو معروفة بمدينة العلماء.
Ṣùgbọ́n kò sí tá a fi ń ṣe fáàrí.
لا شيء، ولكن مع هذا لا شيء يعني نفتخر به في هذه المدينة.
Mọ́ṣáláṣí ò ṣe é rí.
المسجد يعني في منظر غير جيد.
Òun nìkan ní gbogbo Nàìjíríà ní ń pè King's Mosque, mọ́ṣáláṣí ọba.
هذا المسجد في جميع أنحاء نيجيريا هو المعروف ب
Láti ìlú Ìwó yóò kan ọlá yẹn náà kan Nàìjíríà.
ونور الإسلام
Yóò kan gbogbo ìlú mi, ṣùgbọ́n nìkan ní ti bẹ̀rẹ̀ o.
ونور الإسلام الذي بدأ في
Akview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Akview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Arcfield Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Gbogbo ẹnikẹ́ni tí wọ́n fi àmì ìpọ́njú sí lára tó fi jẹ́ pé ó ń lè kó bá lónìí, àmì yẹn parẹ́ láyé lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tán fi àmì ìpọ́njú tán fi lé àṣeyọrí ẹ̀, tán fi agbára ìpọ́njú bájà lónìí, òpin débá lórúkọ Jésù. Mo wá gbàdúrà fún ìtura, ìdẹ̀ra, ìyanu, ìṣelógo kó bàlẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. N tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà lẹ mẹ́nubà fẹ́rẹ̀ òun, ìpọ́njú, aṣọ ìpọ́njú, oúnjẹ ìpọ́njú, ilé ìpọ́njú. Kí là ń pè ní ìpọ́njú? Mo fẹ́ kẹ́ bá ń sọ fáwọn olùwò ọ̀ràn wa.
Gbogbo ẹ̀yin olùwo ètò yìí, mo gbàdúrà pé gbogbo bí ìpọ́njú ti ń bá yín jà ní àkírà, ẹ̀yin àtọmọ, àtọkọ, àtaya, àtàwọn àbúrò, àtàwọn ẹ̀gbọ́n, àtàwọn afẹ́nifẹ́re yín, gbogbo ogun ìpọ́njú yóò tán láyé yín lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ó dẹ̀ fààyè gbà yín. Ìpọ́njú ò ṣe tó dáa o. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, Àwọn olóore ò kì í rí o. Ẹni tí ìpọ́njú bá ń bá jà yóò máa ṣe ṣá, kò ní lè jẹ lọ. Níbi àwọn ẹgbẹ́ ẹ̀ gbà tí wọ́n rọ̀nà lọ, òun ọgbà abẹ yóò di tìkọ̀. Ẹni tí ìpọ́njú bá ń bá jà kì í bá làánú pàdé, kì í rá làánú, kì í rólóore, yóò kàn máa sáré ká lójú kan. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, ayé ò kì í mọ̀, orúkọ rẹ̀ ò kì í hàn dé láwùjọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí Ọlọ́run dáadáa, tẹ́nìkan fi ìpọ́njú tí fi ń bá yín jà, irú ẹni bẹ́ẹ̀ yóò fàyè sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Nítorí pé ìpọ́njú kì í déédéé wá, iṣẹ́ òun déédéé ṣẹ́ o. Àwọn kan ni wọ́n máa ń rán síyàn. Nítorí tẹ̀sí rán síyàn ni pé wọ́n á fi sáyé ẹni, ogun ni ó gbà wọlé, á wá dà mí inú àgọ́ ara ẹni yẹn.
Kẹ́ni ọmọ rọ̀ kọ́wọ́ ẹ̀ tẹnu.
Bẹ́ẹ̀ ni. Kò wá nílè tẹnu. Akọ́lé lákọ̀tì, afẹ́yàwó tì, abímọ tì, ẹtì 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 òun là á máa ń fi ní máa ń ṣẹlẹ̀ fẹ́ni tí ìpọ́njú bá ń bá jà. Gbogbo nǹkan ẹtì ni. Inú ilé ìpọ́njú wà o, oúnjẹ ìpọ́njú wà o, aṣọ ìpọ́njú wà, gèlè ìpọ́njú wà, bàtà ìpọ́njú wà, bẹ́ẹ̀tì ìpọ́njú gan tún wà, àìsòkòtò ìpọ́njú, agbádá ìpọ́njú wà. Gbogbo ẹ̀yin tán ti wọ̀ sí lọ́rùn, ọ̀run ọgbà kúrò lọ́rùn lórúkọ Jésù.
Àmín.
Nítorí pé ìpọ́njú ìṣe tó dára, ṣùgbọ́n ọ̀nà àbáyọ náà ni báwo la ṣe bọ́ lọ́wọ́ ìpọ́njú tó ń bá wa jà. Ẹ jẹ́ á wojú Ọlọ́run. Ojú Ọlọ́run ó sílẹ̀ fún wa. Ibì kan sọnù bẹ́ẹ̀ ni ó ní ọwọ́ Ọlọ́run kò kúrú láti gbọ́ tí kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ wúwo láti gbọ́ tiwa. Ó wá ní kinní kínkìnkín kan tó dàbí àṣedédé ló ń yà wá kó lẹ́yìn Ọlọ́run wa. Ṣùgbọ́n nígbà táànú bá dé, ìpọ́njú ilé ìdúró mọ́ o. Àánú la nílò.
Lé ìpọ́njú dànù.
Ó máa ń lé dànù, yóò gbé mi ni.
Táànú bá sì délé, èèyàn gbàgbé ìpọ́njú ọdún 10.
Èèyàn kàn máa rántí ni bí mo ṣe máa ń sọ sítórì mi yẹn nínú ayọ̀, kò dà kò díìpù mọ́. Mo kàn rántí, mo rántí, mo lè sọ.
Ẹ̀rín ló kù
ṣùgbọ́n kò díìpù nínú ayé mi mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá ń sọ sórí ayé mi nígbà yà ń jẹ mí tí n ti bọ̀, inú ẹkún nu wàhálà mo ti máa ń sọ.
Omi ọmọ bọ́ọ̀lẹ̀ lójú èèyàn, àròkàn máa wà.
Gbogbo ẹ̀yin tí pọ̀njú ń bá jà lónìí, mo pa láṣẹ, àmì ìpọ́njú tán lára yín lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ wà. Kí lọ̀nà àbáyọ? Òun náà ni àánú. Bó o láṣẹ rà àánú gbà, ẹ jẹ́ ká jọ gbàdúrà papọ̀, ká jọ wojú Ọlọ́run. Ẹ pè mí kí n sọ́nà fún yín, kí ìyanu ọ̀dẹ̀ tibẹ̀ tẹ̀lé, yọ̀ọ́dẹ̀ tẹ̀lé lórúkọ Jésù.
Àmín. Hey, my lovely brothers and sisters, gbogbo ẹ̀yin daddy àti mummy wa, mọ́ gbàgbé o, mo sì mọ̀ pé wọ́n náà mọ̀ bí wọ́n bá ń tan òní tan rẹ̀. Oúnjẹ ìpọ́njú ń bẹ. Ọmọ oúnjẹ ìpọ́njú, oúnjẹ tí ò wù ni, oúnjẹ tí ò tẹ́ni lọ́rùn, oúnjẹ tí ò ṣeé fi hàn èèyàn. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ jẹun, tó ń jẹ tó fẹ́ jẹ bá wuyì, bálejò bá fẹ́ wọlé, ó tẹ̀ fádà ara dáadáa. Gbọ́n bá wọlé pé ah, ẹni ń gbádùn. Bó bá jó oúnjẹ ìpọ́njú, bá a bá gbọ́ kokoko lára lẹ̀kùn sí ìlà, sáré gbé sábẹ́ àga, tà sáré gbé fọmọ kó sáré gbé wọnú ilé lọ tọ́jú ẹ̀. Ọ̀fẹ́ bọ́ àbí ọ̀fẹ́ bọ́, ọ̀fẹ́ kù nínú ìpọ́njú, pé bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, jẹ́ kí bàbá sọ̀nà fún ọ lórí fóònù. Bí wọ́n bá sọ̀nà fún ọ, àṣírí ogun tí ń jà ó fojú hàn, ọ̀nà tí ìpọ́njú gbà wọnú ilé ayé ẹ̀ ó fojú hàn. Bàbá, nọ́mbà tí wọ́n lè pè yín sí.
Nọ́mbà tẹ́ lè pè mí sí lélẹ́yìí: 07084742061. Ẹ pè mí sórí WhatsApp kájọ gbàdúrà papọ̀: 07084742061. Gbogbo àmì ìpọ́njú ọ̀tàn lára yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà o. Mo nígbàgbọ́ pé ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí kábíyèsí ọba Abdulrasheed Adéwálé Àkànbí sọ, Olúwo of Iwo land, Telu the First. Ẹ̀já ṣí láwẹ́láwẹ́. Ó ní kò sẹ́ni tó lè sọ ogun tí mo jà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn doctors. Àwọn doctor tí ń sọ kì í ṣe wòlíì, kì í ṣe doctor alábẹ́rẹ́ o. Àwọn doctor tán jọ wà lórí ìjókòó yẹn ni o. Now, mo rò pé àwọn ni wọ́n ṣe okùnfà bí wọ́n ṣe connect ẹ̀ mọ́ àwọn tán connect ẹ̀ mọ́. Ó wá ní ǹjẹ́ ogun wo lọ́jà? Ó ní láti gbógun ti òrìṣà bíbọ nílẹ̀ Yorùbá. Ó lágbára púpọ̀ o. Èmi àtẹ̀yìn tí wàá jọ gbà wípé Olúwo òdédé gbógun tòòṣà.
Ó níbi tó ń gbìyànjú àti roko sí. So lélẹ̀ tó túmọ̀ sí pé orí ìbalẹ̀ kọ́ mọ́ yí nǹkan, ajá ò tí torí olówó ẹ̀ sọdẹ, because olúwo ò ṣe nítorí Ọlọ́run, kò dẹ̀ sọ nítorí ẹ̀sìn. Látìgbà tó ti wá ní connection ọ̀hún, kí ló fi mú báyìí wò ó? Èmi ò sọ wípé owó tó gbà ní Saudi ló fi ṣe nǹkan o, ṣùgbọ́n òye yé mi pé lára àwọn nǹkan bẹ́ẹ̀ ni yóò mì sólúwo tólúwo fi mọ́ kọ́ palace, gbéraga nínú palace. As far as I'm concerned, iṣẹ́ kí lọ́ba Adéwálé Àkànbí ṣe rí ní gbèsè ayé ẹ̀? Okòòwò wo ló dáwọ́lé rí? Yorùbá ní ẹni tí ò bá ti lórí àṣeyọrí, bó mú mi lásán yóò ta yín, bọ́pọn mi ta yóò dá gbèsè. Now, Olúwo ṣe fraud, ó yí lọ́wọ́. Ó fẹ́ yàwó, ó yí lọ́wọ́. Ọjọba, ó yí lọ́wọ́. Ó gbógun ti Ilé-Ifẹ̀, ó yí lọ́wọ́. Ó gbógun tàwọn ẹlẹ́sìn, ó yí lọ́wọ́. Ó fẹ́ dorí ìtànkodò, ó yí lọ́wọ́. Now, wá ní láti gbógun ti òrìṣà bíbọ nílẹ̀ Yorùbá, ó lágbára púpọ̀, nítorí gbogbo àwọn ọba, ohun tí wọ́n mọ̀ ni pé ọba gbọ́dọ̀ bọ òrìṣà. Kò sẹ́ni tó lè sọ fún ìmáàmù pé kó wá bọ òòṣà. Kò sí ẹni tí ó sọ fún pásítọ̀, evangelist, bishop, general overseer pé kí wọ́n wá bọ òòṣà, torí pé wọ́n ti gbókọ míì dání. Torí pé wọ́n wá jẹ́ ọba òun, tọ́ba lórí òrìṣà, tọ́ba lórí ohun gbogbo, dandan ni kó bọ òòṣà, torí pé òòṣà bíbọ wọ́n fi mú ọ. Wọ́n dífá o, wọn ò dífá níwò o, kọ́ká wá. Ṣùgbọ́n sọ ọgbà ewé àkókò sórí ọgbà tóra ní píkṣọ ẹ̀ lọ́wọ́. Ó gbé ewé àkókò sórí, ó ti bo, ó ti sòòṣà, ó ti ṣèṣẹ̀ṣe. Ńgbà wọn mẹ́wé àkókò bọ́, ti yẹrí pé irọ́ o, èmi ò gbéléwé àkókò dé o, èmi ò fẹ́ sòòṣà o. Jọ́jẹ̀tẹ̀ ló fi gba ìṣẹ̀ṣe ńgbà tó jọba. Ọjọba tán lọ wá wọ́nà àti wá fẹ́ lówó lórí ọba ẹ̀ nísìn, ilẹ̀ wo la fẹ́ tà níwò nísìn, bó láti wá rówó kó jọ? Àwa náà lo mọ́tò ńláńlá bí àwọn eléyìí, àwa náà gbé ńláńlá ringede bí àwọn eléyìí. Ìyàwó tẹ́ jọ gbé lódidi ọdún 4 ní òní ṣíṣì lápò, òun gan raṣọ àwọn ẹ̀rọ owó san. Kì í má fọ̀rọ̀ gùn. Wá nítorí gbogbo àwọn ọba ní tí wọ́n mọ̀ ní pé ọba gbọ́dọ̀ bọ òrìṣà, even gan àwọn tó jẹ́ mùsùlùmí nínú wọn, ńgbà wọn mọ tí wọ́n gbà pé ẹ̀sìn kọ́ ló gbá wọn débẹ̀. Ẹ̀sìn mùsùlùmí ò lè gbéyàn dọ́ba, ẹ̀sìn Kírísítẹ́nì ò lè gbéyàn dọ́ba. Ẹ̀sìn Kírísítẹ́nì ó lè fìyàn jẹ pásítọ̀, ó lè fìyàn jẹ wòlíì. Ẹ̀sìn mùsùlùmí lè fìyàn jẹ máàmù, ó lè fìyàn jẹ ṣèèkì, ó lè sọ̀yàn di ṣéwù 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 ṣéwù. Ó rí pé tán bá ń kí ọ ní ṣéwù, kì í dùn ni, torí pé ò kì í ṣe ṣéwù. Ọ̀wá ni wọ́n gbà pé wọn ò gbọ́dọ̀ mọ́ bọ̀rìṣà. So wàhálà gidi ni. Kí ni wàhálà bẹ̀? Kò sí wàhálà kankan bẹ̀. Tó bá jẹ́mi nìwọ ni wọ́n gbàdé kalẹ̀ pé ẹ wo adé yín rèé o, tó bá jẹ́ pé dandan ni kí n bọ̀ ṣà, adé rèé, ń ṣe mọ́. Ọ̀wá ni wọ́n sì gbógun gbógun tì mí, torí tó ń dùn mí ni pé mo rò pé àwọn tó jẹ́ mùsùlùmí láàrin wọn gbà wípé èèyàn gbọ́dọ̀ sin Ọlọ́run kó sì tún bọ́ ọ̀sà. Mo rí pé àwọn tó jẹ́ mùsùlùmí láàrin wọn gbà wípé èèyàn gbọ́dọ̀ sin Ọlọ́run kó sì tún bọ́ ọ̀sà. Kábíyégún ilé, kábí òòṣà ọjà, Ọlọ́run náà ní sísìn gbogbo ẹ̀. Àwọn òòṣà tá à ń bọ ohun, a rí wọn gẹ́gẹ́ bí aṣojú Olódùmarè. Tiwantiwa, tẹnitẹni, àkísà lọ́la àtàn. Wá ní wọ́n nítorí pé àwọn baba ńlá àwọn ló fi ilẹ̀ fún àwọn, ìyẹn àwọn ọba tó kù, bó ṣe rí gẹ́lẹ́ nù. Nígbà táwọn èso máa lè kò sọ́ba ńlẹ̀ káàárọ̀ òjìrì tí ń pariwo káàkiri báyìí nísìn, kò sí ọba náà ńlẹ̀ káàárọ̀ òjìrì tí ń rojọ́ káàkiri. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Olúwo ni pé ńgbà tí ń lọ Saudi Arabia, Ó kọ ta ló fi lọ síbi tọ́ lọ́hùn? Ó kọ ara ẹ̀ ní àbórúkọ Ìwó? Sọ̀sọ̀ fáwọn Ìwó ńgbà tí ń lọ, ńgbà tó dé sọ́jàbọ̀ fáwọn Ìwó. Ntọ́ kan lọ́wọ́ ńbẹ̀ tó tẹ lọ́wọ́ ńbẹ̀, ǹjọ́ pin fáwọn Ìwó? Èèyàn mélòó ló pin fún? Ọba tí ó mú pásù 1,000 kan dání, tí ó hàn 2,000, 1,000 fáwọn èèyàn ló lọ, táwọn èèyàn náà máa pariwo tẹ̀lé lẹ́yìn, wọ́n máa rọ́ gìrìgì. Ìṣẹ́ ò ní mọ́kọ láyà kọ́ mọ̀ràn mọ́. Àpọ̀jù iṣẹ́ lọ́fàá. Bí iṣẹ́ bá ti pọ̀jù, gbogbo nǹkan ní ọmọ jọ wọ́n lójú. 1,000 wọn ní ọba àwọn lawọ́. Òun sì mọ ya fídíò fi ránṣẹ́ sáwọn tọ̀hún pé sẹ́ẹ̀ rí nǹkan o, ìyà ń jẹ àwọn èèyàn mi o, èmi mọ ẹ̀sẹ̀ bọ́ wọn láàárọ̀ yìí. Bóyá nu owó táwọn èèyàn fún un pé ah bàbá, ìyà ń jẹ àwọn èèyàn, ẹgbà ẹ fi bọ́ wọn. Ìwọ̀n àpèsè rí owó tẹ fún mi mọ́ ha fún wọn o. Èèlò ní ọgbà, èèlò ní ọ̀nà ń bẹ̀. Ok, wá ní kẹ́ ẹ wá wo ogun tí mo jà, ogun kí lọ́jà ta ní bá a jagun. Wọ́n fẹ́ káwọn ọba tó kù ọjọ́ ìyẹn wọn ò sì jọyìn. Kí wàá lógún bẹ̀? Kò sẹ́ni tó gbógun tì Ìwó rí, kò sẹ́ni tó gbógun tó Olúwo rí. Olúwo ní gbógun táwọn èèyàn tí ò gbógun tì. Ó wá jẹ́ kọ̀rọ̀ nù sáàmù ọṣẹ, Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí. Ọ̀ọ́ni ò gbógun tì ọ́, ó gbógun tọ̀ ọ́ ni. Ò ní wá lo sáàmù, Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí, fi ìjà fún àwọn tí ń bá mi jà, lu ọ̀kọ̀ àti àṣà. Ó wá ní Ìwó tí Ọlọ́run fi mí jọba lé lórí, very ancient kingdom, ṣùgbọ́n ibi tó jẹ́ orísun, ibi tó jẹ́ very ancient kingdom, ibi tó jẹ́ orísun àwa Yorùbá, tí wọ́n bá ní Yorùbá tá à ń sọ èdè rẹ̀, Ìwó ni. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé dè Ìwó lẹ̀ ń sọ yìí? Ṣé wo ni orírun yín? Ìwó lórísun tiyín láàárọ̀ lónìí? Ṣé wo ni? Ó ní Ìwó ni, àwa dẹ̀ ní orísun ibẹ̀, àwa dẹ̀ ní orísun ibẹ̀. Ó wá ní ṣùgbọ́n Ọlọ́run wá ṣoore fún wa tó jẹ́ pé ọba ló gba Islam wọ Ìwó. Oríire kí wàá nù? Sóríire ọrọ̀ ajé nu, àbóríire poverty alleviation, àbóríire technology, oríire ẹ̀sìn tí ń sọ̀pọ̀lọpọ̀ èèyàn dàlùmọ́ ń jìrì síwájú àti síwájú sí i, oríire tí ó jẹ́ kí wọ́n rọ̀ ọkàn, tí ó jẹ́ kí gbé ayé wọn yàtọ̀, tán fi sùn tí mẹ̀kúnnù tán fi ń jarun pálòṣì. Oríire wá dànù eléyìí o. Gbogbo òlu ti evolve, gbogbo òlu ti dàgbàsókè, gbogbo òlu ti gbàgbé rí, wọ́n ti kó lórí gbogbo rádáadáa. Ránkà dédé séwù láyé ijó kó tó ṣe ránkà dédé séwù, àwọn tí ó kọjá ti kọjá débi iṣẹ́ wọn. Alifu bá tá sá ta ló help? Ṣé yóò fi gbọ́dọ̀ gba dọ́là lọ́wọ́ èbó ni? Àbálífù bá tá sá láfi ṣe system, láfi ṣe fóònù, láì ṣe kámẹ́rà. Saudi Arabia tẹ́yìn sọ, wọn náà gbé kámẹ́rà dání gàgà gúgú ńgbà tẹ́ ẹ lọ ọbẹ̀, wọn ò sì sọ pé ẹ̀ṣẹ̀ ni. Wá ní ṣùgbọ́n Ọlọ́run wá ṣoore fún wa tó jẹ́ pé ọba ló gba ẹ̀sìn Islam ní 16th century, ọba ló gba Islam wọ Ìwó. Ṣùgbọ́n láti ìgbà yẹn Islam wá ń lọ lẹ̀ ńbẹ̀. Ńgbà tí Islam ń lọ lẹ̀ ńbẹ̀, só ní káwọn tí wọ́n fẹ́ gbélé ayé ń bẹ̀ ọmọ gbélé ayé wọn torí pé Islam ń lọ lẹ̀ níwò. Só ní káwọn èèyàn má jẹun? Ọ̀nà wo ni Islam ń gbà lọ lẹ̀ ń wò? Ṣé ẹ fẹ́ sọ Christian di Islam ni, di Muslim ni? Ẹ fẹ́ change àwọn oníṣẹ̀ṣe sí Islam? Ok, wá ní ńgbà tó di 19th century, 300 years after, ọba kan tó ń dé, òun náà tó gbé Islam. Ṣùgbọ́n gba tèmi dé, kìí ṣe pé mo gbé Islam ga nìkan, gbogbo òrìṣà pátá mo parẹ́. Mission accomplished pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn tí ń bẹ ní Ìwó, tí wọn ò lè tako nǹkan tí ń ṣe, kí wọ́n máa sòòṣà wọn, kí lẹ́gùn ọmọ gbégún, Kólóró ọmọ sọ̀rọ̀, kóró ọmọ kùnyùmùyùm. Ẹ ń bá wá jáde tó lòun fẹ́ máa wòrò, kí wọ́n kángi lórí. Ńgbà wàhálà bá ṣẹlẹ̀ ńbẹ̀, ń sọ pé kí wàhálà ò ṣẹlẹ̀, sọ pé kéèyàn já o, ṣùgbọ́n bàbá dàrú láwọn àkókò kan kò ní tò. Gómìnà dá sí i, wọn ó béèrè ntọ́jọba lé lórí, because you are the custodian of heritage, culture and tradition of your hometown. Heritage, culture and tradition Ìwó kò papọ̀ mọ́ ti Ìbàdàn, kò papọ̀ mọ́ ti Ìpẹ́tù, kò papọ̀ mọ́ ti Ilé-Ifẹ̀, kò papọ̀ mọ́ ti Ìjẹ̀bú, kò papọ̀ mọ́ tAbẹ́òkúta. Àṣà kálukú ni wọ́n ní kẹ́ ẹ bójútó, kẹ́ ẹ dáàbò bò. Wá ní kìí ṣe píparẹ́ o, mò ń fi wọn lẹ́gba tí mò ń nà wọ́n. Can you imagine that? Lẹ́nu odidi ọba, òun fi wọn lẹ́gba tó ń nà wọ́n. Mo sì gbé e pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Wíwá tí mo wá wá sí Saudi yìí, àjì mo ní mo wá ṣe, ṣùgbọ́n tí mo rí lónìí, mo kàn ní ẹ sáà jẹ́ kí n sanwó àjì kí n máa bọ̀. Ṣùgbọ́n tí mo rí lónìí, ó fún mi lágbára pé n ò dá wà o, nítorí mo rò pé èmi nìkan mo dá wà. Wọ́n gbógun tì mí o, tẹ́nìkan kò gbógun tì o. Wọ́n á máa sọ fún ìjọba, wọ́n á máa sọ fún ìjọba, wọ́n á máa sọ fún president pé àníṣe kì í ṣe èèyàn gidi. Gbọ́n bá ń sọ bẹ́ẹ̀, ṣé wọ́n gangan ronú ara ẹ pé èèyàn gidi ni ọ́? Ọ̀wá ní mo sì dá wà náà ni o, àfàwọn dókítà yìí n ti ń gbìyànjú àti sọ bóyá àwọn wọn ń bọ̀, yóò ti fi ibi sú wọn. Ọ̀wá ní èmi nìkan ni wọ́n dójúlé o, àtọ́ba àtìjòyè àtọmọ̀lú, even àwọn míì tó jẹ́ mùsùlùmí, wọn á ní fi ọ̀rọ̀ sálẹ̀ mọ́ sọ nǹkan kan mọ́. Ṣùgbọ́n mo ní kò sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ṣé wọ́n ló gbìjọ Ọlọ́run? Fèlégún lẹ̀kú ṣẹ́gun ẹ̀, folóró lẹ̀kú sọ̀rọ̀ rẹ̀ tán bá ti dí tiẹ̀ lọ́wọ́. Wá ní wọ́n set mi pẹ̀lú obìnrin, wọ́n fẹ́ yàwó wá fún mi ńlé, wọ́n poison rẹ̀. Ṣé èèyàn lè fẹ́ yàwó wá fún mi ńlé nísìn? Ayé àtijọ́ wọn ti ń ṣerú ẹ̀, ẹnìkan ó déédéé gbéyàwó wá fún mi, tápà mi ò bá ka láti bọ́ ńkọ́? Bóńtọ́ bá tiẹ̀ lóun ọbọ̀ ọba ń bọ̀, tí n bá sọ pé kò wù mí ńkọ́? Ṣé wọ́n fagídí tì mọ́ ń lọ́rùn ni? Wà ná poison o. Oní Canadian ni mí, Canadian citizen. Mo dé Canada, wọ́n tún sanwó ẹ̀mí mi pé kí wọ́n pa mí. Ta ni? Ta lọ́sẹ̀? Bó ni wọ́n ṣe rán tọ̀ wá pẹ̀lú security Canada yẹn? Ṣé Nàìjíríà wọ́n ti rán ni, àbóǹtọ̀ ti wà ní Canada tẹ́lẹ̀, wọ́n kàn ní bá wa lọ sádírẹ́sì báyìí báyìí, tá lọ sàdírẹ́sì tiẹ̀ fún? Ṣùgbọ́n ẹni tí wọ́n ní kó pa mí, ẹni tí mo ti ṣàánú fún bí ọdún 12 sẹ́yìn ni. Ìwọ ṣàánú fún yàn, ó mọ̀ lágbára díẹ̀ o. Èmi ọ̀dà mọ̀mọ́ 2019 wọ́n ní kó pa mí. Ogun tí mo jà, mo ń sunkún báyìí ni, àrò mi lójú ẹ̀ oníṣùgbọ́n lónìí mo rí i pé mo ti láwọn ọmọ ìyá, mo ti láwọn ẹ̀gbọ́n, mo ti láwọn àbúrò, mo ti láwọn ìyá, mo ti láwọn bàbá nílùú Saudi Arabia pápápá. Oníṣùgbọ́n mo wá fẹ́ bẹ̀ yín, níbi tí wọ́n ti ń ṣagbe nìyẹn, níbi tó lùwò ti sọ nǹkan tó bá lọ gangan nù. Gbogbo àwọn tí ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ preamble, kọjá wo lẹ́tà, ká kọ́kọ́ pọ́nra ẹni, ká kọ́kọ́ pọ́n ọjà wa lé. Bí ẹ ṣe ń wo ìwà gbogbo àrùn ni o, kò sí ní tẹ́ ẹ lò fún báyìí tí ò ní lọ lójú ẹsẹ̀. Oògùn téèyàn ó lò gan, wọ́n lè fi pé kéèyàn para mọ́tò, gborí tí bá ń fọ́ mọ́tò yọ lọ. Ọ̀wá ní ṣùgbọ́n mo wá fẹ́ bẹ̀ yín, ìlú Ìwó, mọ́sálásí tí ń bẹ ń bẹ àkọ́kọ́ ni, kì í ṣe nílẹ̀ Yorùbá nìkan o, ní Nàìjíríà. Mọ́sálásí ọ̀hún, ojú tì ní o, ojú tì ní o. Wọn ò gbúdọ̀ pé bẹ̀ ní mọ́sálásí, tọ́lẹ̀tì lèèyàn ó pè é, nítorí pé wọ́n dójúlé ìlú mi. Ṣé torí pé wọ́n dójúlé ìlú ẹ̀ ní mọ́sálásí ibẹ̀ ò ṣe dáa? Wọn ò jù àdó olóró síbẹ̀ o, wọn ò sọ bẹ̀ dà tán o. Àwọn èèyàn náà ní kírun ń bẹ̀ o, wọ́n kí jímọ̀ ń bẹ̀ o. Ìbàdàn kọ́ ló bá Ọ̀yọ́ kọ́ mọ́sálásí, Ìkìrun kọ́ ló bá Ìrágbìjí kọ́ mọ́sálásí.
Sẹ́kọ̀nà kọ́ lọ́ba Ẹdẹ kọ́ mọ́ṣáláṣí, oníkálukú ló kọ́ mọ́ṣáláṣí tó fẹ́ wà nínú ìlú ẹ̀, torí pé wọ́n dójú sọ. Ta ló wá dójú sọ? Òkè o, bí kàbá rojọ́ ìkàkọ́ ní ọ̀dà, èmi kọ́ ni wọ́n dà o. Wá ní now, nítorí pé wọ́n dójú lé mi, lé ìlú mi, wọn mọ̀ọ́mọ̀ sọ̀nà bẹ̀, torí pé Olúwo lọ́jọba ni ò jẹ́ kí wọ́n ṣe títì bẹ̀. Wọn mọ̀ọ́mọ̀ sọ̀nà bẹ̀, ìlú ńlá ni o, wọn ò wá sọ̀nà bẹ̀. Èmi gan gbà tí mo jọba ni mo ẹ̀sẹ̀ ń fi sìmẹ́ǹtì tún ọ̀nà títí, mo ẹ̀sẹ̀ ń fi sìmẹ́ǹtì tún títì ṣe. Ẹjá béèrè lọ́wọ́ Olúwo, títì mélòó ló ṣe? Sìmẹ́ǹtì èló ló rà tó fi ń ṣe kókèlè ọ̀sà lè pọ́n lórí òye wa dáadáa? Wà ní ìlú ńlá ni o. Ọba 35 ni mo ní lábẹ́ mi. Kólúwọ̀ bá wa dárúkọ ìlú 35 tó wà lábẹ́ rẹ̀, àwọn ọba 35 tí ń bẹ lábẹ́. Ọba 35 ni mo ní lábẹ́ mi, kingdom sì wà lábẹ́ mi. Mo ní agbára láti fi yàn jọba. Èmi kì í ṣe ọba téèbó gbé sókè o. Dandan ni tó bá ti fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ kan Ilé Ifẹ̀ àti Ọ̀ọ̀ni. Mo ti jọba kéèbó tó dé. Ọdún wo lọ jọba tó fi jọba kéèbó tó dé? Ọ̀dà so Ifẹ̀ ni wọn ò ti jọba kéèbó tó dé. Ọ̀dà ọlá tí Ọlọ́run ṣe sí Mọ́kà, sí Saudi Arabia yìí, ó ní kò sí ọlá kankan ní Mọ́kà àfi Ọlọ́run. Tẹ́ bá rò pé ẹ lọ́lá, ẹ ní nǹkan kan, ṣùgbọ́n torí pé ẹ lọ́lọ́run lè fi lọ́lá. Ọ̀wá ní ohun tẹ́ ẹ fi ń jẹ́ alágbára ayé, Ọlọ́run ti fún èmi náà. Ọgbọ́n tẹ́ ẹ gbọ́n, èmi náà ti gbọ́n. Ọ̀wá ní Ọlọ́run ti fún mi nírú ọgbọ́n yìí, òun náà ni yóò ṣe Ìwó tí yóò fi dìlú ńlá. N fẹ́ dájọ́ fúnra mi o. Tí Ìwó bá dìlú ńlá, ọlá ó wà ní Nàìjíríà, ọlá wà ní Nàìjíríà, ṣùgbọ́n wọn ò mọ Ọlọ́run lọ́kan. Ta ló sin lọ́run jù láfíríkà ju Nàìjíríà lọ? In the whole world, ta ló sin lọ́run jù ju Nàìjíríà lọ? Lọ́jọ́ Jímọ̀, gbogbo títì ní block, àwọn èèyàn lọ mọ́ṣáláṣí, wọn lọ ń kí Jímọ̀. Lọ́jọ́ Sunday, hold up ń gbogbo àdúgbò, kò sí nǹkan méjì, àwọn èèyàn lọ ṣọ́ọ̀ṣì. Ọ̀nà wo wọ́n tún wá ń gbà sin lọ́run tán fi mọ Ọlọ́run lọ́kàn? Fi Saudi Arabia ṣe gbogbo èèyàn lọ gbọ́ Ọlọ́run gbọ́ ń bẹ̀? Ṣé ń Jerusalem ṣe gbogbo èèyàn lọ gbọ́ Ọlọ́run gbọ́ ń bẹ̀? Wá ní òkè, ṣùgbọ́n wọn ò mọ Ọlọ́run lọ́kan. Epo wà ní Venezuela, epo wà ní Canada, epo wà ní Saudi Arabia, epo wà ní Venezuela, ṣùgbọ́n wọn ò dá, wọ́n ń jìyà. Epo wà ní Canada, wọ́n ń jìyà. Epo wà ní Saudi Arabia, wọn ò jìyà. Wá ní mo wá ń sọ fún yín, mo ń sọ fún yín ní tí mo bá wá gangan. Ẹ fi ọlá Ọlọ́run tí Ọlọ́run bá yọ̀ǹda fún yín ní Saudi Arabia, tọ́lọ́run bá yọ̀ǹda ni o. Ẹ̀ ń bá fẹ́ sagbe ní mo ń sọ bẹ́ẹ̀, as in mo nídìí àwọn change kan, táàyè rẹ̀ bá yọ ni o, táàyè rẹ̀ bá yọ ni o, náà ni Olúwo náà lóhun bọ́lọ́ tọ́lọ́run bá yọ̀ǹda ni o, torí tọ́lọ́run ò bá ní kẹ́ ẹ ṣe, ẹ ò tó bẹ́ẹ̀ láti ṣe. Ohun tí mo sì ń béèrè fún ni pé ẹ ran Islam lọ́wọ́ láti ìlú Ìwó, ẹ ran Islam lọ́wọ́ láti ìlú Ìwó. Ẹ bá wa kọ́ mọ́ṣáláṣí yẹn ká dójú ti àwọn kèfèrí Saudi Arabia, kí wọ́n bá yín kọ́ mosque ní Ìwó. Agbọ́pọ́n gbé contract, allegedly ni wọ́n náà gbé contract oríṣiríṣi mosque fún ṣe é ti kọ́ gbogbo ẹ̀. Ẹ bá wa kọ́ mọ́ṣáláṣí yẹn ká dójú ti àwọn kèfèrí. Ìlú Islam, ìlú àfáàní Ìwó, ṣùgbọ́n kò sí ní tá a fi ń ṣe fáàrí. Kí la wá fi ń ṣe fáàrí tó jowó lọ? Olúwo tí ń jẹ́ kó yẹ ń pòun ò lówó lọ́wọ́ láti fi ṣe fáàrí, owó lòún sì bá wá. Mọ́ṣáláṣí tí ò ṣeé rí, ó nìkan ní gbogbo Nàìjíríà ni wọ́n ń pè ní King's Mosque, mọ́ṣáláṣí ọba láti ìlú Òwò. Tẹ́ ẹ bá kẹ́ wa, tẹ́ ẹ bùn wa lówó, tẹ́ ẹ fowó bá wa ṣe, ọlá yẹn náà yóò kan Nàìjíríà, yóò kan gbogbo ìlú míì, ṣùgbọ́n ibì kan ní ti bẹ̀rẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Mo fìdájọ́ lẹ̀ fẹ́yìn èèyàn. Mo ti wí lẹ́ẹ̀kan pé bí kàbá rojọ́ ìkà kọ́ ni ó dá. Tèmi ni pé mo ti wà vindicated.
Information tí mo fẹ́ fi hàn yín ni mo ti fi hàn yín yìí lórí ọ̀rọ̀ Olúwo. I rest my case for now. I love you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.